Hallelujah. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó ní oore ọ̀fẹ́ àti àǹfààní àti gbọ́ mi láàárọ̀ yìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a gbé yín ga fún oore ọ̀fẹ́ tẹ́ sílẹ̀kùn rẹ̀ láàárọ̀ yìí. Ọ̀rọ̀ rẹ tá bá àwọn ọmọ rẹ sọ láàárọ̀ yìí yóò ṣayé wọn láǹfààní. O ò ní lọ sọ́run àpáàdì. Ọ̀run àpáàdì kò ní jẹ́ ibùgbé rẹ. Jésù Olúwa wa, àmín. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ní oore ọ̀fẹ́ àti àǹfààní àti gbọ́ mi láàárọ̀ yìí. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ láàárọ̀ yìí, òun náà ni ayé nínú ènìyàn. Ayé nínú ènìyàn jẹ́ àkòrí tó ní agbára tó sì ní kìmí nínú. Ìwé mímọ́ jẹ́ ká mọ̀ wípé àwa kì í ṣe ti ayé. Bíbélì sì sọ nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ ya ara yín kúrò lọ́dọ̀ wọn. Tá a bá wo ohun tí ìwé mímọ́ sọ nínú ìwé Tímótíù kejì orí 4 ẹsẹ̀ 10. Ìwé Second Timothy chapter 4 verse 10. Nígbà tí Paul kọ lẹ́tà sí Tímótíù, ó jẹ́ kó mọ̀ wípé Dẹ́mà arákùnrin rẹ̀ ò sí inú Ọlọ́run mọ́, pé Dẹ́mà ti wọnú ayé lọ. Ó ní Dẹ́mà ti yapa kúrò nínú Ọlọ́run. Àìmọye ọmọ Ọlọ́run tó kọjú sínú ilé Ọlọ́run ṣùgbọ́n tó jẹ́ pé inú ayé ni wọ́n wà. Bíbélì sọ ní wọ́n kọ sí Íjíbítì ṣùgbọ́n wọ́n lọ sí Asiria. Ó ṣẹlẹ̀ nínú ìwé Genesis orí 19 ẹsẹ̀ 26, nígbà tí àwọn áńgẹ́lì wá sí Sódómù àti Gòmórà láti pa Sódómù àti Gòmórà run. Bíbélì wípé wọ́n sì mú Lọ́tì àti aya rẹ̀ kúrò ní Sódómù àti Gòmórà. Wọ́n ní pé kí wọ́n máa lọ, kí wọ́n kúrò ní ìlú ìparun, kí wọ́n máa lọ síbi tí ìyè wà, pé wọn ò sì gbọ́dọ̀ bójú ẹ̀yìn. Ṣùgbọ́n gbàtẹ́ dé ẹsẹ̀ 26, wọ́n ní ṣùgbọ́n aya rẹ̀ bójú ẹ̀yìn rẹ̀, ó sì di ọ̀wọ́n iyọ̀. Àìmọye apẹ̀yìndà Kìrìsìtẹ́nì lónìí tí wọ́n ń bojú ẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ àìmọye ọmọ Ọlọ́run lónìí tó jẹ́ pé wọ́n wà nínú ìjọba wọn sínú Jésù, tó jẹ́ pé wọ́n ti di abojú ẹ̀yìn Kìrìsìtẹ́nì. Ìyàwó Lọ́ọ̀tì, tẹ́ bá kíyèsí ilé ayé rẹ̀, ẹ rí i pé áńgẹ́lì ló wàásù fún pé kí wọ́n kúrò nílùú ìparun. Ẹni áńgẹ́lì bá sọ̀rọ̀ Ọlọ́run tí ò là, oníwàásù wo ni ó wàásù fún tí ì là? Nígbà tí áńgẹ́lì wàásù fún yàn síbẹ̀síbẹ̀ tó sì tún parun, oníwàásù wo ni ó wàá bá sọ̀rọ̀ Ọlọ́run tí ó fi yè? Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tí ayé bá sì wà nínú rẹ̀, tẹ́ bá pàdé ẹlòmíì báyìí nínú ṣọ́ọ̀ṣì, aṣọ tó wọ̀ lọ patí náà ni ó wọ̀ wálé Ọlọ́run. Ìsọ̀rọ̀ ẹlòmíì báyìí jáde, ẹ ti mọ̀ pé ayé ń gbé nínú ẹ̀. Nínú wíwò ojú ẹlòmíì, ẹ ti mọ̀ pé ayé wà nínú eléyìí. Àìmọye ọmọ Ọlọ́run lónìí tó jẹ́ wípé ayé ń gbé nínú wọn. Níwọ̀n ìgbà táyé bá sì wà nínú ẹ, o ò lè ṣe ìfẹ́ Ọlọ́run láéláé. Níwọ̀n ìgbà tó o bá sì gbé ayé mọ́ra, tó o bá sì ń ṣèṣe ayé, tó ń wò bí ayé ti ń wò, tó ń ṣe bí ayé ti ń ṣe, o ò lè ṣe ìfẹ́ Ọlọ́run láéláé. Ẹnikẹ́ni tí ò bá dẹ̀ ti lè ṣe ìfẹ́ Ọlọ́run, Bíbélì wípé ó ti kú nígbà tó wà láàyè. Sọ wá yẹ kó o kú nígbà tó sì wà láyé? Kò yẹ kó o kú nígbà tó wà láàyè. Nítorí ìdí èyí, ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ayé bá sì ń gbénu yín, àwọn ìránṣẹ́ Ọlọ́run kan náà ń bẹ tó jẹ́ pé ẹ bá ti rí wọn, ẹ mọ̀ pàyé ń gbé nínú wọn, torí wọ́n máa ń kọ́pì àwọn ẹgbẹ́ wọn. Ní tán bá ti rẹ́gbẹ́ wọn tó ra lé ńlá, ọ̀tún kọ́lé ńlá, ọ̀tún ní mọ́tò ńlá, ọ̀tún wọn rí pé ń wo àwọn aṣọ tó dára dáadáa, àwọn náà ọ̀fẹ́ lọ́ máa kọ́pì rẹ̀. Wọ́n mọ tó fi ṣe foundation lé ayé rẹ̀, wọ́n mọ ibi tó ti rówó, tó ti ní nǹkan tó dá. Bíbélì pé ẹ má sì fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé. Ó ní bí ẹnikẹ́ni bá ti fẹ́ràn ayé, ó ní ìfẹ́ tí Baba kò sí nínú rẹ̀. Nítorí ìdí èyí, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Jésù. Ẹ wò ìṣòro tí ń dojú kọ ayé nìsín, Jésù nìkan ló lè bá wa ṣẹ́gun rẹ̀. Láìsí Jésù kò sí solution. Nítorí ìdí èyí, ẹ jẹ́ á padà sọ́dọ̀ Jésù. Olúwa yóò ràn wá lọ́wọ́. Ayé yìí kì í ṣe tiwa. Ẹ jẹ́ ká mọ̀ wípé àlejò àti àtìpó la jẹ́ ní ayé. God bless you. I'm Pastor Sam Adeola.